Kò sí wàhálà tí pásítọ̀ tí ẹ yàn ní Ṣọ̀ún bá ti ṣetán láti ṣètùtù. Àwọn oníṣẹ̀ṣe ti ń fi apá jánu lórí bí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe kéde Pásítọ̀ Àfọlábí Ghandi Ọláoyè gẹ́gẹ́ bí Ṣọ̀ún tuntun fún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Àràbà Awo ìlú Òṣogbo, Bàbá Ifáyẹmí Ẹlẹ́bùìbọn àti olórí àwọn oníṣẹ̀ṣe nípínlẹ̀ Ọ̀ṣun, Dókítà Olúṣèyí Àtàǹdá ti sọ̀rọ̀ síta lórí ìgbésẹ̀ náà, èyí tí wọ́n ló kù díẹ̀ káàtó. Tí a ò bá gbàgbé, Pásítọ̀ Rìdíìmù ní Ọmọọba Ọláoyè ní ọ̀pọ̀ ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ tó kéde rẹ̀ bíi ọba tuntun, pàápàá àwọn oníṣẹ̀ṣe, nítorí gẹ́gẹ́ bíi pásítọ̀, ó ṣeé ṣe kó má tẹ̀lé àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá fún ìlànà ọba jíjẹ. Ẹlẹ́bùìbọn ní ìgbésẹ̀ náà kò bá àwọn oníṣẹ̀ṣe lára mu, ṣùgbọ́n tí ọba tuntun bá ṣetán láti bọ̀wọ̀ fún àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, tí ó sì ṣetán láti jẹ́ ọba fún gbogbo ẹlẹ́sìn, àwọn oníṣẹ̀ṣe yóò ṣe àtìlẹ́yìn tó tọ́ fún un. Tí kò bá ti ṣe ìpọ̀sìn, tí kò sì gbé ẹ̀sìn Kìrìsìtẹ́nì rẹ̀ lérí pé ẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ni òun yóò máa ṣe, kò ní sí ìjà. Tí àwọn mùsùlùmí bá dé, kó gbà wọ́n; tí àwọn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe bá dé, kó gbà wọ́n. Ìyẹn ló lè rọ̀ ọ́ lọ́rùn fún gẹ́gẹ́ bí ọba. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì Wisdom Yard.